Ojú ló ń jẹ ayọ̀ jẹ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kàn nìyí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
What is happening in the state? Please listen just a little minute to hear what you want to say.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Alhamdulillah, we thank Allah subhanahu wa ta'ala for giving us the opportunity to offer our Salatu Zuhr. May Allah accept it from us. What we come here to tell you, our Muslim brother, more especially the Hausa Jomo, Yoruba Muslim, we need your assistance. In Yoruba land, the non-Muslims, the Christian, the Kufar, they are cheating us seriously. You Hausa, if they won't give you, they believe say na Muslim dey for Hausa. If they won't bring somebody wey go lead Nigeria, na Muslim they go give from Hausa. But if they won't give us somebody from Yoruba land, na Christian they go give us. They talk say Yoruba na Christian land. Na the thing wey dey spread. And na we Muslim, we dey marry two, three, four. Yoruba Muslim dey marry two, three, four. Pastor no dey marry two, three. Na Muslim plenty for this Yoruba land. Look for instance, Ogun State where we dey now. Governor wey don do for Ogun State, that wey be Christian, dem be four. Muslim na one. Na Amosu. And na that Muslim do better pass. Christian talk say this Ogun State, na only Christian go dey rule am. Now we need your assistance. Any Muslim wey dey for this Ogun State, may you support us. The 2027, we want Muslim to become governor for Ogun State. Yoruba no fit do am only. You Hausa Muslim, you Hausa Muslim, Yoruba Muslim will be one. Innamal mu'min ikhwa. Forget about your Yoruba, Hausa, all of us na Muslim. Anything wey dey suffer Yoruba, e dey suffer Hausa. That is why we want you Hausa to support us. Anytime wey those of you that get voters card, may you keep am. Those of you that no get PVC, maybe 3 months now, they go open am. We go come here, anybody wey no get, we go take you go local government. We go get, because we no fit fight them. No be say we go fight them. The thing wey we fit do be say, Muslim, make we go talk to Muslim, our Muslim. Make you join us one voice. Make we do our own too. You understand us? Na the thing wey, because that they talk for, look for now, Yoruba land now, we get six states. Lagos, Ogun. All the six states, na Christian governor dey for all the six states. Lagos na Christian governor. Ogun State na Christian governor. Oyo State na Christian governor. Osun State na Christian governor. Ekiti State na, but all Yoruba land, they no give us one Muslim state. And na Muslim dey marry two, three, four. The pastor no dey marry. As they dey do pastor, that they tell all these people say Muslim for Yoruba land, we no dey plenty at all. That is why we need you. We no fit do am only. We go dey come here. The time wey the PVC don ready, we go come call you. We go go to local government together. Inshallah, you understand me, ba? Jazakallah.
Ẹ kú déédéé àsìkò yìí ò ní orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbi tí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ti ń gbọ́ mi. Mo kí yín o, mo yìn yín, mo lù yín lọ́gọ ẹnu pé gbogbo àwa tá a wà ní diaspora á kéré oko délé, àwa tá a wà nílé àní jẹ̀bi. Ẹ dákun, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ gbọ́ ohun tí arákùnrin yìí sọ, ẹ gbọ́ ohun tí àáfàá yẹn sọ.
Now, gbogbo ìgbà la ń pe àkíyèsí àwọn ìjọba sí nǹkan tó lè da omi orílẹ̀-èdè Yorùbá rú any time, any moment from now. Wọ́n á dẹ̀ fetí palàbá ẹ̀, wọ́n á ṣe bí ẹni pa wọn ò gbọ́. Ibi tá a ti rá ìka tó ń sọ pé kí wọ́n allow àwọn ọmọ ilé kéwú láti máa kán máa kọ́ àwọn ọmọ ilé kéwú bá ṣe ń yìnbọn. Ibẹ̀ lélẹ́yìí tó ti jáde ń sìn, tóun náà tó wá sọ fún wa wípé nílẹ̀ Yorùbá, à ń discriminate against Mùsùlùmí, wípé gbogbo àwọn gómìnà tá ń jọ nílẹ̀ Yorùbá, gbogbo àwọn èèyàn aláṣẹ tá ń jẹ nílẹ̀ yìí, ní tá ń jẹ Nàìjíríà tàbí nílẹ̀ Yorùbá, ọmọ Christian ni wọ́n. Ẹ dákun, ibo ni ká ní ọpọlọ wọn kọjú sí? Torí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí, mùsùlùmí ni. Ibo ni ká wá sọ pé ọpọlọ ẹni tó sọ̀rọ̀ yẹn kọjú sí? Now, ọmọ Yorùbá àti Christian àti Muslim àti oníṣẹ̀ṣe, ọmọ Yorùbá ni wá. Ẹ dẹ̀ rí i pé mùsùlùmí yìí nìkan náà ni wọ́n discriminate, mùsùlùmí yìí nìkan. Ok, ká tiẹ̀ sọ wípé ìgbà tí Aṣíwájú Bọ́lá Ahmed fẹ́ wọlé, tán rí Muslim to Muslim, Muslim to Muslim, lóòótọ́ àwọn Christian náà protest, ṣùgbọ́n ìdí tó fà á náà ni gbogbo ẹ̀rù tó ti ń bà wọ́n lórí pé wọ́n ń gbọ́ pé wọ́n fẹ́ sọ orílẹ̀-èdè Yorùbá di ẹlẹ́sìn kan. Èmi ò ń ṣe Christian o, mùsùlùmí ni mí o. Tí àwọn Christian bá dìde ńgbà yẹn, ní tí wọ́n ti ń gbọ́ ni pé wọ́n fẹ́ sọ orílẹ̀-èdè Yorùbá di ẹlẹ́sìn kan, ẹ̀sìn mùsùlùmí. Ìdí tán fi di, ṣé Christian ń bá wọn jàrú ogun yẹn tẹ́lẹ̀ ni pé ẹnìkan Christian, ẹnìkan mùsùlùmí, ẹnìkan ẹlẹ́sìn àdáyébá ní ó joyè, ní ló jẹ gómìnà tàbí ló jẹ chairman? Àwa mùsùlùmí yìí nìkan náà ni sáà. Ó tún wá pèrò, ó tún wá ń pe àwọn Haúsá, àwọn Haúsá Fúlàní, àwọn Haúsá Fúlàní, ó tún wá ń pè wọ́n láti wá ràn wá lọ́wọ́. Tá a bá ń sọ fún yín wípé èṣù tí àwọn èèyàn ń fà lẹ́sẹ̀ ńlẹ̀ Yorùbá, àwọn èèyàn tó yẹ kí wọ́n kú sínú ọgbà ẹ̀wọ̀n, tó yẹ ká lò 15, 20, 25 years nínú ọgbà ẹ̀wọ̀n, wọ́n ó sì sọ̀rọ̀, wọ́n ó sì jáde, wọ́n ó tó máa sọ̀rọ̀, wọ́n ó sì tó máa wọ́n ó tó máa fọwọ́ gbáyà. Ẹ wo Gumi, gbogbo tó bá wo Gumi ni Gumi àsọ, ó sì wà lórílẹ̀‐èdè yìí. Ṣùgbọ́n tí Sokoti bá sọ kankan tí ò dá sí, jọ́ kejì wọ́n ti gbé. Very Dark Man tó bá sọ nǹkan kan pa ẹnìkan sí, jọ́ kejì wọn, 2 hours wọ́n ti gbé. Táwí Kónkó bá sọ nǹkan pa ẹnìkan nísìn, 3 hours wọ́n ti gbé. Gbogbo àwa tá a láà ń ṣe, à ń sọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì, tá a bá ṣe nǹkan láwa tá à ń gbé Nàìjíríà o, tá a bá ṣe nǹkan kan, kó tó tó ṣẹ́jú 15, wọ́n ti ń wá wa káàkiri. Àwọn eléyìí ó dé commit irú crime yìí, wọ́n á dẹ̀ lọ scot free. Wọ́n commit crime yẹn, wọ́n á lọ scot free. Ẹ dákun, ṣé ẹ rò, ṣé ẹ̀yin èèyàn tẹ́ ń wò mí, ṣé ẹ rò pé kì í ṣe mùsùlùmí ní ó ba orílẹ̀-èdè Yorùbá jẹ́? Sáwọn tá a jọ ń lọ sí àfẹ́ àfòmìnira ilẹ̀ Yorùbá, àfòmìnira, sáwọn tá a jọ ń lọ sínú òmìnira Yorùbá lélẹ̀, ṣé bí wọ́n dẹ̀ ṣe máa ṣe tí àwa ọmọ Yorùbá gan tó yẹ ká jáde ká sọ̀rọ̀, a ní sọ nádà, a kàn dákẹ́ náà, a máa wò wọ́n ni. Ẹ dákun, ọ láwọn àwọn Muslim, àwọn ń fẹ́yàwó mẹ́rin. Ẹ dákun, kí ni kí ló kàn gbèsè ayé anybody nípa pé nìkan fẹ́yàwó mẹ́rin? Ìyàwó mẹ́rin tẹ́ ń fẹ́ òun sẹ́yìn ń ṣe déédéé láàrin wọn ni. Ètò ẹ̀ alẹ́ àgàntẹ́ ìjì ó jáde. Ṣe báwọn ọmọ léèkéwú ni wọ́n lọ́ọ́ bá ta ẹ̀gúsí tata Ta oríṣiríṣi àwọn nǹkan kéékèèké bẹ́ẹ̀ yẹn, taarú ta gbogbo ẹ̀, kí wọ́n tó lè rówó jẹun nínú ilé. Ìyàwó Kírísítẹ́nì mélòó lẹ́rí tó ń tàràkà bí tiwa ṣe ń tàràkà yẹn? Àwọn ẹlẹ́hàá gidi tó bójú, wọ́n ti ń tọrọ bára ń sìn. Ìwọ tó o bá believe pé irọ́ ni mò ń pa, lọ sí ọjà Òjé, kó lọ sọ́jà Òjé, kó lọ wo ní tó ṣẹlẹ̀ mbẹ̀, torí Ìbàdàn lèmi ń gbé, mi tí ì lè sọ tìbòmí bọ̀ tí wọ́n lọ sí ọjà Òjé, kó lọ wo ní tó ṣẹlẹ̀, wàá rí àwọn ẹlẹ́hàá. Ẹ dákun, sórí ire nìyẹn fẹ́yìn mùsùlùmí ni. Kẹ ẹ sá máa gbogbo ọ̀nà tẹ́ gbà dá ìjà alẹ̀ sáá, tẹ́ gbà dájà alẹ̀ sáá, tẹ́ gbà forí agbára wa nílẹ̀ Yorùbá, gbogbo ẹ̀ lásà wá, gbogbo ẹ̀ la wá. Tá a bá dẹ̀ sọ̀rọ̀, àwọn kan á ní àwa ẹ ṣe mùsùlùmí gidi ni. Látòní lọ, ẹnìkan mọ̀ sálámà kèmí má láyé. Tí ẹ bá sálámà kèmí ń sìn, máa gbé ìdáàbò tí máa gbèlú, kò ní fẹ́ kí mi mọ́ láyé, torí èdè Lárúbáwá lásán fọ̀nà, èdè Lárúbáwá for nothing ni, kì í ṣe èdè Ọlọ́run là ń sọ yẹn. Ó sì máa jẹ́ pé dandan ni kí n dán Ọlọ́run pẹ̀lú èdè nígbà tí mo lédè tèmi. Èmi jọmọ Yorùbá, ìwọ jọmọ Yorùbá, ẹnìkan máa kí sàlámù àlékù, ìwọ náà máa ṣe àlékù sàlámù. Kí ni ìtumọ̀? Ẹ dákun, kí ni ìtumọ̀? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti mọ̀ pé tán bá sálámà sí mi bẹ́ẹ̀ yẹn, èmi ò ń dáhùn. Èmi kí ni mo fẹ́ fi dáhùn sí? Torí kí ni? O ò lè sọ èdè tí abínibí tèmi ń bí o. Nígbà tó mọ̀ pé ilẹ̀ Yorùbá ni wọ́n bí mi sí, o ò lè sọ èdè tèmi, wàá máa force tèmi sí èdè elédè. Bọ́n ṣe gba gbogbo nǹkan tá a ní lọ́wọ́ wa pátá, òun náà nìyẹn. Wọ́n gba ọpọlọ wa. Wọ́n ti succeed nípa gbígba ọpọlọ ọ̀pọ̀lọpọ̀ nú àwọn èèyàn tí ó máa deceive wa, tá a máa rí bí mọ̀lẹ́bí wa, ẹ̀jẹ̀ mi ní, àbúrò mi ní, ẹ̀gbọ́n mi ní, dádì mi ní, ìyàwó mi ní. Níbi tí wọ́n bà nǹkan jẹ́ dé. Ẹ dákun, ẹ gbọ́ kàntàkàntà tí ọmọkùnrin yẹn ń sọ lẹ́nu, torí Ọlọ́run. Ẹ gbọ́ kàntàkàntà tó ń sọ lẹ́nu. Tàbí wá sọ̀rọ̀ pé ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká tètè máa kọ kínní yìí o. Ẹ̀rí irú eléyìí tí mo ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí kò ní rìn, àwọn èèyàn ò ní wò much, wọn à ní wò much nígbà tí èsì pé mo à ń sí ìdílẹ̀, tí èsì pé à ń sọ̀rọ̀ tọkọtìyàwó, wọn à ní wò. Ṣùgbọ́n àti wọ́n ti sọ náà tẹ́lẹ̀, àti inú Báíbù àti inú Kùránì, pé wòlíì níyì ń lu ẹ̀. Àwọn ọ̀la àmọ̀ràn sọ, ṣùgbọ́n àmọ́ pa ń pe àwọn èèyàn ṣàkíyèsí tó lè ṣẹlẹ̀, tó lè disturb peace wa lọ́jọ́ iwájú. Báwa bá dẹ̀ lọ tán, Ọlọ́run lédùmarè gbọ́, báwa bá lọ tán, àwọn tí ó sọ náà ó tún sọ. Nígbà tó jẹ́ pé òótọ́ ni ó máa wà ńlẹ̀ ní tiẹ̀ ni, òótọ́ ò lè kú pẹ̀lẹ́ mi, kò lè kú pẹ̀lú wọ, kò lè kú pẹ̀lú àwọn olórí orílẹ̀-èdè kan. Kálukú òkú á fi òótọ́ yẹn sílẹ̀, òótọ́ ó sì máa bẹ. Tóòtọ́ bá sì ń bẹ, gbogbo ayé ó máa gbé wò náà ni, gbogbo ayé máa gbé wò náà ni. Àbí irú ilé ayé wo làwa ní làwa sọ pé àwa yẹn, nígbà tó bá jẹ́ wípé gbogbo nǹkan tiwa lódì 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 ni, tó dẹ̀ wípé àwọn nǹkan lódì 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 tá à ń ṣe yìí, tó jẹ́ wípé àkàkùn àti ẹ̀rí bí ẹni pódì làwa ń ṣe nǹkan àrí bẹ́ẹ̀. Ìjọ wo lẹ rí táwọn Kírísítẹ́nì ń lọ sí ṣọ́ọ̀ṣì tí wọ́n ń lọ bá wọn sọ̀rọ̀ pé ẹnìkan ni wọ́n fẹ́ fún ní chairman local government o, kì í ṣe Kírísítẹ́nì o, kì í ṣe kí nígbà tí ìlú àrè ṣe àwọn tó fẹ́ dìbò tó ń kiri ilé káàkiri pé tó ń lọ bá àwọn pásítọ̀ káàkiri pé take your government. Gbogbo orú yẹn náà, gbogbo orú àwọn ọ̀rọ̀ yẹn, àwọn ọ̀rọ̀ tó ń fi ń start problem sọ́kàn èèyàn yẹn, Nàìjíríà ó lajú lẹ̀ báyìí, ran gàdàn wọ́n máa wo ni. Ẹ wá ní káwa ọba yín kú, ṣé báwa ó ṣe kú pẹ̀lú yín nìyẹn? Ṣé dandan ni ká jẹ́ Nàìjíríà ni? Ṣé dandan káwa ó jẹ́ Nàìjíríà? Ṣé.
Ṣebí táwa bá ní òwò wá, kí ló dé tẹ̀ fà wá sílẹ̀ fúnra wa? Ṣé báwa la ní kò wù wá, àbí a ní right sí opinion wa ni? Tí àwa ọmọ Yorùbá ò bá ṣọ́ra, tí àwa ọmọ Yorùbá ò bá ṣọ́ra, tí ẹ̀sìn Mùsùlùmí ó dálẹ̀ ní ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ gbogbo àwọn ẹ̀sìn àjòjì méjèèjì, bẹ́ẹ̀ náà ni wọ́n ń terrorize ní kí náà korúkọ ẹ̀ o, ní láàrin àwọn Christian náà o. Àwọn tó ń ṣe tiwọn náà ń ṣe o. Sẹ́wọ̀n pé mo sọ fún yín pé gbogbo ètí ń bá rí ni mo máa sọ̀rọ̀ lé lórí? Mi ò sọ mi ò ètè mi ò fi ṣebi kan mọ. Ètí mo bá sì ń rí náà ni máa sọ̀rọ̀ lé lórí. Níjọ́ tó bá jẹ́ ti Christian ló wà, máa sọ. Níjọ́ tó bá jẹ́ ti Muslim ló wà, máa sọ. Ṣùgbọ́n àwa Mùsùlùmí à ṣe dáadáa nílẹ̀ Yorùbá rárá. Ọ̀pọ̀lọpọ̀ majority wa la sì mọ̀ pé nǹkan tó ń ṣe yẹn ò dáa, ṣùgbọ́n ká sọ̀rọ̀, ká condemn ẹ̀, ká pa àfẹ́ irọ́, àní ṣe yẹn, àní ṣe yẹn. And silence means consent. Àní ṣe yẹn. Ok, tó bá jẹ́ pé bí àwa kọ̀ọ̀kan ṣe ń jáde, tí àwa kọ̀ọ̀kan ń jáde, ẹ má bínú o, bí àwa kọ̀ọ̀kan ṣe ń jáde yìí, tá à ń sọ̀rọ̀ nípa nǹkan tó ń ṣẹlẹ̀ tá a fẹ́ tàbí tí nǹkan tí ò yẹ kó ṣẹlẹ̀ yìí, tó bá ṣe pé bẹ́ẹ̀ ni gbogbo wa ń gbà tá à ń gbé káàkiri, tí gbogbo everybody ń sọ̀rọ̀ nípa ẹ̀, ṣé rí ẹ̀mí wa ló kọ́kọ́ ṣe pàtàkì náà before ká tó gba òmìnira ilẹ̀ Yorùbá. Àwọn tí ó pa wá ni wọ́n engineer against wa yìí. Àwọn tí ó máa pa ọmọ Yorùbá tẹ̀mí ò ní mínísì, tí wọ́n gbọ́ bẹ̀ léèyàn lọ́rùn, tí wọ́n mọ̀ sí Allahu Akbar, àwọn ni wọ́n introduce wa sí yìí náà. Ẹ̀sìn ò ní nǹkan kan ṣe pẹ̀lú anybody nílẹ̀ Yorùbá. Gbogbo ọdún léyà tẹ́ ń ṣẹ̀ṣẹ̀ tán yìí, àti Christian àti Muslim àti àwọn ẹlẹ́sìn àbáláyé, gbogbo alájọ ṣe. Àrí ẹlẹ́sìn àbáláyé míì tí ó ra ẹran fún àwọn àfa, tí ó ra ẹran fáàfà nítorí ìfẹ́ tó wà láàrin wọn, tí wọ́n ra ẹran ọdún léyà fún àfa míì tí ò lówó lọ́wọ́. Oníṣẹ̀ṣe mi ò rẹ̀ràn léyà fún wọn. So tí wọ́n bá dẹ̀ jọ pẹ̀lú ńgbà táwa tí nígbà tí kódà títí bíi di 10 years sẹ́yìn, tí wọ́n bá pa ẹran léyà, gbogbo wa, gbogbo ọmọ Yorùbá ní máa ṣe léyà, gbogbo ọmọ Yorùbá ní ṣe Christmas, gbogbo ọmọ Yorùbá ní ṣe ọdún New Year, gbogbo ọdún tí wọ́n ń ṣe nílẹ̀ Yorùbá pátápátá tí ẹlẹ́sìn kọ̀ọ̀kan ṣe, gbogbo ọmọ Yorùbá ló máa ń ṣe. Tí wọ́n bá ṣe égún, gbogbo wa la máa jọ wà ń bẹ̀. Ìyẹn míì pé mo lọ mo gbé ẹ̀kú sórí tí n bá wòran eégún, tí wọ́n tún ti dúró tó ń wòran eégún lọ́ọ̀kan, ó tó ti dáràn, ó ti ṣẹ̀. Ok, ẹ wo brọ́dà mi kan tí Ọlọ́run máa jẹ́ kó ní àlùbáríkà. Àáfàá gidi ni wọ́n o. Wọ́n dẹ̀ ti máa ń sọ̀rọ̀ ti pẹ́. Àwọn èèyàn ò kì í sábà wo àwọn náà, ṣùgbọ́n mo sọ fún yín pé tí tàkúté bá gbé ajá, tájá wà nínú ìnira, tí wọ́n wá ń kọjá lọ, tó wá rí pé ah, ariwo tájà ń pa yìí, kí ló ṣẹlẹ̀? Tó wá rí tàkúté lẹ́sẹ̀, tó wá wò pé ah, àdánwò ló mú ajá yìí o, tàkúté ló mú lẹ́sẹ̀ o, jẹ́ kí n lọ tú. Tó bá ti fẹ́ tú ajá yẹn sílẹ̀ nù tàkúté, ìwọ ni ó máa gé jẹ. Àwa tá wà ń sọ̀rọ̀ kí ni ó mú ìlú yìí lárinrin tàbí kí ni ó ṣe fún ẹ̀mí wa, àwa yẹn ni problem fún yín. Bá a ṣe fídíò gan, tipátipá lẹ́ẹ̀wò, tipátipá lẹ́ẹ̀wò. Eléyìí tí mò ń ṣe lọ́wọ́ yìí, tó yẹ kí gbogbo ọmọ Yorùbá gbọ́, tó yẹ kí gbogbo ọmọ Yorùbá kí wọ́n ṣe ààrẹ fún àwọn àtìrandíran wa, wọn ò ní í ṣe é, kò ní í lọ bí àwọn àfi ká máa sọ̀rọ̀ bóyá wọ́n ń jà, wọ́n ṣe kinní kan lè tí èyí tí ó ṣe wá láǹfààní, tí ó mú kí ọjọ́ ọ̀la wa ó dáa, tí ó mú kí òmìnira tá à ń wá ńlẹ̀ Yorùbá ó tẹ̀ wá lọ́wọ́ kíákíá. A ní ṣe nǹkan kan lórí ẹ̀ àfi tí má jáde sí tí mo bẹ̀rẹ̀ sí ní bú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ìyẹn nìkan ni nǹkan kan lọ́dọ̀ wọn. Tí mo bẹ̀rẹ̀ sí ní bú àwọn òṣèlú, tí mo bẹ̀rẹ̀ sí ní bú àwọn kábíyèsí, tí mo bẹ̀rẹ̀, mo sì ṣe ń ṣe dáadáa nìyẹn. Mo sọ fún yín pé ẹ̀ ní ànídìí àti bú àwọn yẹn. Kò sí nǹkan kan táwọn kábíyèsí wa lè ṣe. Chairman local government ó yọ kábíyèsí. Tí wọ́n bá yọ kábíyèsí, bàbá tiẹ̀ náà fẹ́ gbé bẹ́ẹ̀ ni.
Tó fi jẹ́ pé ntí tí wọ́n fi yọ kábíyèsí lóyè ló fẹ́ ká máa lọ sí. Bọ́ àwọn kábíyèsí yìí lábẹ́nú, a sì jọ máa dún, wọ́n máa support, wọ́n máa fún wa ní support lórí gbogbo nǹkan tá a bá ṣe, níwọ̀n gbàgbà tá a bá ti tanu bá wọn, tá a bú wọn. Àwọn olóṣèlú yìí náà, ẹ mọ̀ pé àwọn ni á kó bọ̀ dání, àwa ò ní nǹkan kan tá a fẹ́ protect ara wa. So tí nǹkan tá a bá sọ bá dìjà tán sí báwa náà, wọ́n mọ̀ wá káàkiri, ẹ̀yin ò dákẹ́ bẹ́ẹ̀. Gbogbo táwa dẹ̀ ń sọ yìí nítorí ọjọ́ ọ̀la àtàwa ọmọ wa àtọmọ tí yín tẹ̀ ń wó mi náà ni. Ẹ dákun, ẹ gbọ́, ẹ wo brother mi yìí, ẹ dákun, ẹ gbọ́ nǹkan tó sọ, ẹ dákun, ẹ listen, ẹ gbọ́.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Mo rí fídíò kan tó sì yà mí lẹ́nu púpọ̀. Wọ́n ní àwọn ní wọ́n láwọn ìjọ kan, ìjọ Samsudeen kan, pé wọ́n bá àwọn oníṣẹ̀ṣe jà, wọ́n ti mosque yẹn. Ah, wàláì, mo sọ fún mo mọ ẹ pé mo máa sọ fún wa, ẹ̀sìn méjèèjì tá a gbé dání yẹn, ẹgbẹ́ òkùnkùn ni, ẹgbẹ́ òkùnkùn pọ́nbélé, especially àwa mùsùlùmí. Tó o bá kí n ṣe alùsùnà báyìí, wọ́n máa wù ẹbí ẹni pé kó kú, pé kó kú. Ẹ̀yin tí a pé tí a bá sálámù fún yàn, tí o bá lè tọ́ ọ̀nà sálámà, yóò jẹ́ ìyá ẹ̀ níjọ́ àgbéǹde, yóò ṣe kinní kan. Wọ́n máa sálámà sẹ́lómi, yóò fi mú dání. Ẹ̀yọ́ mi ò tiẹ̀ ní dáhùn. Ẹ̀yọ́ olórí búkú gan o. Kí ni ìgò àtàdá ń ṣe nínú mọ́ọ̀sì táwọn baba ńlá abayín lẹ́fẹ̀ẹ́ fi sá? Wọ́n ní wọ́n náà tún yọ bàǹtẹ́ àtòká. Tó ayé pẹ̀lú bẹ́ẹ̀ lórí ẹ ti yẹ olórí burúkú o. Bẹ́ẹ̀ wàhálà ẹ̀rẹ́ yẹn sọ fún yín ni, torí pé àtòká àti bàǹtẹ́ tẹ kó jáde yẹn, ṣé Saudi náà ti kó wá? Ewé àti egbò tẹ́ ń lò yẹn, ta ló fún, ta ló sọ lórúkọ? Ẹ wàá máa sọ pé ẹ̀sìn Islam, ẹ̀sìn àlàáfíà. Àlàáfíà wo ló ń bẹ lára yín o? Ẹ yí pé yóò lórí burúkú tààrà. Mùsùlùmí ló máa rí ìgbàlẹ̀, ó sì máa lọ ra ilẹ̀ síwájú ẹ̀ pé àwọn fẹ́ máa ṣe mosque ńbẹ̀. Ẹ wàá nìkan gbé kúrò. Níbo náà ti ń ṣe? Tó bá ṣe léyìí nílẹ̀ yìí, yóò wọ náà, yóò ṣe kíní kan. Níjọ́ táwọn Saudi Arabia lọ sọdún Halloween, kí ló tẹ̀ lọ sọ wọn pé ká dá dúró? Èyí wà délé wà bí ẹ mọ̀ bàjẹ́. Halloween yẹn kò bẹ̀rẹ̀ Saudi o. Wọ́n dà pé Sweden àbí wọ́n ti bẹ̀rẹ̀ Halloween, wọ́n gbé wáyé Saudi, wọ́n dẹ̀ celebrate ẹ̀, wọ́n dẹ̀ celebrate ẹ̀ dọ́là. Trump wá sí Saudi, àwọn ọmọ wọn ò sí, wọ́n lo jáàbò. Rihanna àbí kí lorúkọ ẹ̀, ó wá kọ ní Saudi, ní very close to Mecca, ó jó ní hòhò. Ẹni ayé ò parẹ́ o, àbí sáyé parẹ́ ni tí wọ́n gbé gún Saudi wọnú mọ́ọ̀sì kan tó lu bàndìrì fún. Ẹjọ́, kí ni ìṣòro yín náà? Ẹ sáfẹ́ máa mọ̀ pé ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ dàrú. Àwọn ẹni tó bá ti ń ronú pé kí ilẹ̀ Yorùbá ó bàjẹ́ kò ní lẹ́yìn. Nǹkan tẹ̀yìn kó dání yẹn, ó kẹ́yìn tí ẹ gbàgbọ́ nú ẹ̀, ẹ gbàgbọ́ nú òka, ẹ gbàgbọ́ nú bàǹtẹ́. Wàhálà, olórí burúkú ni tó ẹ gbàgbọ́ nú àwọn nǹkan yìí, tó ẹ mọ̀ pálí kúrò àlọ́ sí nǹkan kan fún yín. Lẹ lọ kó gbó àtàdá, lẹ lọ kó bàǹtẹ́ àtòká. Ṣùgbọ́n tẹni tó bá ti rí ẹnìkan tó bá dójó ní jàlábí, ẹ sọ ẹ mọ̀ sípè fún. Ṣùgbọ́n ẹ̀yin lè rówó rọ sí òka àti bàǹtẹ́. Wàhálà, ẹsẹ̀ yìí wa ni, àwọn ẹsẹ̀ yìí wa ni. Ẹ lè lẹ́yìn. Ẹ bá tó kún fẹ́ dalẹ̀ Yorùbá, onítọ̀wò ní lẹ́yìn. Kí ló dé? Wàhálà ṣe rọ̀ wá lọ́rùn gan. Mi ò tí ì rí ibi kankan tí mùsùlùmí wọ̀ tí wọ́n bá bẹ̀ jẹ́. Wọ́n sọ̀rọ̀ kan fún mi ní àná àbíjọ́ wo ni mo jáde tí mo wá, mo lọ sí another state, tí wọ́n padà bọ̀, wọ́n á branch lọ́dọ̀ ọ̀dọ̀ àwọn èèyàn mi kan. Wọ́n wá ní pé tó ẹ pé àwọn oníṣẹ̀ṣe ò ní sùúrù ládùúgbò àwọn. Ẹnìkan ló ń sọ̀rọ̀ yẹn wípé ìyá onífà kan bẹ ládùúgbò àwọn oníṣàìdá jàǹgbàdì, pé táwọn kan bá ti fẹ́ bẹ̀rẹ̀ kíní wọn láàárọ̀ báyìí, ìwọ dábàá, ìwọ ní kíní kan tó máa fi bẹ̀rẹ̀ nìyẹn. Kí ló dé? Wọ́n rán sí wọn ni. Kò wá sí àlàáfíà kankan lára wa.
Bí ẹ bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ló àwọn lórí búkan lọ kóra àwọn jọ tán sọ kó sí ààfin Ọọ̀ni. N ló fà á tá a fẹ́ láwọn kan tán láwọn ò lè dìde fún Ọọ̀ni. Ọba àná sì dìde fún Ọọ̀ni, ọba tó kúrò ńbẹ̀ káwọn tó jẹ, ó tẹríba fún Ọọ̀ni. Gbogbo àjẹ́ńdà yín lórí ilẹ̀ àpẹ lórí ilẹ̀ Yorùbá àpẹlú àṣẹ Ọlọ́run kò ní wá sí mọ́sẹ̀, torí Ọlọ́run tẹ̀ ń pè yẹn gangan fúnra ara ẹ̀. Àwọn tí ẹ̀yin gbógun tì í ni wọ́n fún un lórúkọ. Táwọn ọmọ wa wí táì wí ẹ̀ ní wọn àmọ́ lọ, wọn àmọ́ lọ sí fún lórúkọ. Ẹ yá wèrè gan o, wàláhì tí lásán bíláì lazim, ẹ á yá wèrè jù. Ó yẹ kẹ́ lọ gbé ọpọlọ ẹlòmíì lọ sí psychiatric, kẹ́ lọ máa tọ́jú ẹ̀ ni. Kí ló dé? Ẹ̀yin nìkan ni ẹ máa ń ríra yín. Ẹlẹ́bọ ni ẹ̀yin ò ṣẹbọ. Òkú àṣetánì tẹ́ ń dùn kọ́ yín ò ṣẹbọ. Ẹ jẹ́ ṣọ́ ara, ẹ jẹ́ ṣọ́ ara wa. Kí ló dé? Ẹ lè balẹ̀ Yorùbá ṣe ju èsùn wọn. Ẹ̀yin gbà tẹ́ mọ̀ pé iye ọba ilẹ̀ Yorùbá ò tẹ́yìn lọ, ẹ dórí kò ná Saudi náà. Àbí ẹnu bẹ́ẹ̀ lẹni wèrè kan gbé àwọn kan ṣépè, ìwọ tó kọ́ Kùránì tó wá lọ ń kọ́fà kíní kan, àwọn tí wọ́n kọ́fà tó gba Kùránì lọ́wọ́ yín kọ́. Anybody tó bá ti rí báyìí, tó bá ti ṣe nǹkan tó yàtọ̀ sí, ẹ mọ̀ gbé ṣépè ní, yóò ṣe kíní kan, yóò ṣe kíní kan. Àwọn dàgbà máa bẹ̀rẹ̀ sí gbé ẹ̀yin náà ṣépè kẹ́ mọ́ra yẹn lánàá ayé. Bóyá ẹni ọmọ tí ò bá ti yọ lójú di, tó bá lòun gba àlìkúrá nǹkan, tó bá sọ pé òun fẹ́ ṣe ìpè pẹ̀lú àṣọ lọ, yóò parẹ́ nu ayé. Àlùbáríkà bàbá tó bí mi lọ́mọ, ẹ yá wẹrẹ ni. Tó bá ti wá rí kinní kan, ẹni ẹ lè máa ìwọ̀n ẹ máa sọ ẹ jẹ́ mọ́ níbẹ̀rẹ̀ o lè rọ́bì lọ́wọ́ abala bàbá ẹnu lé ni. Táyọ̀ ò gbà láyé, ẹ máa fẹ́ balẹ̀ jẹ́. Any small thing ẹ ti ní gbẹ̀yìn náà lẹ́fún yàn lọ́jọ́ 7. Ọlọ́run ti yín tẹ̀yìn sí òsè nǹkan dáadáa rí àfikún pààyàn. Ọlọ́run ti yín ní kẹ́ lọ gba ilẹ̀ ńlẹ̀ ni. Ọlọ́run tẹ̀yìn sí ní kẹ́ lọ gba ilẹ̀ ńlẹ̀, kò ṣe nǹkan tó darí àfi kẹ́ pààyàn, àfi kẹ́ dàlúrú. Kò gbọ́dọ̀ dó síbí o, kò gbọ́dọ̀ dó sọ̀hún o. Inú yẹn ṣẹlẹ̀ sí kan náà àwọn ọmọ ẹ̀yìn mi. Mi bá wọn dá sọ̀rọ̀ yẹn ni o. Yà pé wọ́n náà gbé lótò síwájú mọ́sìkì. Ilé yẹn kí n dá sọ̀rọ̀ yẹn ni pé ẹni yẹn náà rí mọ́sìkì mẹ́ kó tó gbé lótò síbẹ̀, kó tó pọ́n fẹ́ gbé tẹ́tẹ́ kíní bàbá Ìjẹ̀bú síbẹ̀. Ṣùgbọ́n tó bá yẹ pààyàn náà làwọn afẹ́ kọ́ mọ́sìkì, á rí ibi tí wọ́n ti ń ṣe lótò báyà làwọn afẹ́ kọ́ mọ́sìkì síbẹ̀ o, á sì tún mọ fa wàhálà. Wọ́n máa mọ̀ ẹ́ pé kíní yẹn ò dúró. Mo mọ̀ mọ̀ má sọ̀rọ̀ sọ̀rọ̀ yẹn. Nígbà tí wọ́n sọ, mo gbọ́ tí wọ́n sọ létí mi, mo kàn gbẹnu dákẹ́ mu sọ̀rọ̀, because n tá lè gbà la máa fi ń lọ̀yàn. Any small thing láti bọ́ta, láti bẹ̀rẹ̀ wàhálà gidigidi gidigidi. Kí ló dé wọ́n sípè fún wa ni? Kọ́lọ́n kó ṣàánú wa o, kọ́mọ kájú àánú ẹ̀ kúrò lára wa. It's enough is enough. Mo dẹ̀ rọ ìjọba Nàìjíríà, tẹ́wé fídíò yìí bá tẹ̀ wọ́n lọ, tó bá kàn wọ́n lára, ọjà gbẹ wọ́n ní láti ban gbogbo ẹ̀wọ̀n alọ àṣe kìnnì kan lóru.
Ṣé ẹ gbọ́ báyìí, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ̀yin ọmọ odùtọ̀dá ìwà, ṣé ẹ gbọ́ nǹkan tí bọ̀dá yìí sọ? Bí wọ́n dẹ̀ sí máa sọ gbogbo ìgbà ní àáfàá ni wọ́n o, àáfàá ni wọ́n yé sọ lórí burúkú àáfàá o, kí wọ́n yé sọ àáfàá tí ń tọrọ jẹ o. Gbogbo àwọn àáfàá tẹ́ bá ti rí i pé wọ́n ní pọ́blẹ́mù yẹn, wọ́n ní ṣòro tó irú ṣòro tá à ń complain lé lórí, àwọn tó ń tọrọ jẹ, àwọn tó ń rí jẹ àti jẹ àti mu wọn, tá àti jẹ àti mu yín nígbà tí ẹ ní kò síṣẹ́ kankan tẹ́ ẹ lè fi ẹ kéwù ṣe nílẹ̀ Yorùbá. Ẹ ẹ̀ẹ́dẹ̀ gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ gbẹ́ yín ní ru pọnpọ́n, ẹ lọ́mọ báwọn èèyàn ru pọnpọ́n náà tẹ́ ẹ bá rí ṣẹṣẹ. Kí ló ń jẹ́ sí àfà? Kí ló ń jẹ́ sí àfà tẹ́ ẹ bá rí ṣẹṣẹ? Gbogbo àwọn àfà gidi tí mo mọ̀, láwọn àfà tó ní kìmí, gbogbo wọn náà níṣẹ́ tá ń ṣe. Wọ́n níṣẹ́ tá ń ṣe lẹ́yìn pé wọ́n ń kọ́ ọmọ ń ké, wọ́n níṣẹ́ gidi tá ń ṣe. Àwọn àfà àmì Ọlọ́run à ń kó, gbogbo wọn náà ní iṣẹ́ gidi lọ́wọ́. Wọn gbọ́kànlé pé káwọn kan máa kọ́ ọmọ ń kéwú nìkan, àwọn máa kọ́ ọmọ ń kéwú nìkan. Ṣé ọmọ tó nǹkan ń kéwú ọmọ dowó ni àbọ̀ ọmọ fi wọ́n sowó? So ẹ gbọ́ nǹkan tí brọ́dà mi yẹn sọ, ẹ gbọ́ nǹkan tí brọ́dà mi yẹn sọ. Tó bá jẹ́ pé báyìí ni gbogbo wa ṣe ń dìde tá à ń sọ ohun tá a fẹ́, tá.
Tá à ń sọ tá a fẹ́. Ẹ dákun lẹ́nu, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé nǹkan ò ti ní máa dáàbọ̀ díẹ̀ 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 díẹ̀? Tí nǹkan ò ti ní máa dáàbọ̀ díẹ̀ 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 díẹ̀? Ẹ̀yin èèyàn mi, lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, mò ń ṣe investigation kan tó lágbára lórí ọ̀rọ̀ Olúwo. Ara àwọn tó fẹ́ ba ilẹ̀ Yorùbá jẹ́ nìyẹn. Kì í tiẹ̀ sọ Olúwo Rasidi létíkété ẹ̀mí àwò. Mò ń ṣe ó likely kó jẹ́ pé lẹ́yìn fídíò tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, ó likely kó jẹ́ pé ọ̀rọ̀ yẹn ni mo kíní yẹn ni mo máa gbé jáde, torí mo ti rìn gan lórí ẹ̀, mo rìn gan lórí ẹ̀. Mo ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a kàn fẹ́nu sọ ni wọ́n fi hàn mí dáadáa tí mo rí. So ẹ̀yin èèyàn, a need láti ṣọ́ra o. Wàláì tàláì, a need láti ṣọ́ra o, in the sense wípé tá a bá dákẹ́ báyìí, tá a là ń jà fún afẹ́ òmìnira, tá a dẹ̀ gbógun ti àwọn ọ̀tá òmìnira, mi ní ká báyàn jà, mi ní ká sáyà dáadáa, ṣùgbọ́n nípa ká máa condemn nǹkan tó ń ṣe tó tako ìlànà nǹkan táwa ń fẹ́, èérí wípé kinní yẹn ó máa dínkù díẹ̀ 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 díẹ̀. Bọ́ ẹ̀yin náà lẹ́ẹ̀ máa encourage wọn. Tán bá ṣe fídíò, òun lè máa wò jù. Táwọn olórí burúkú ọ̀rọ̀ táwọn olórí burúkú bá yẹ bá sọ ńlẹ̀ wò jù, ńlẹ̀ wò jù. So mo kàn fẹ́ rọ àwa ọmọ káàárọ̀ òjíire, gbogbo nǹkan ló ní àsìkò tiẹ̀ o. Gbogbo nǹkan láyé ló ní àsìkò tiẹ̀ o. Àsìkò ká sọ fún yín kẹ́ ẹ gbọ́ leléyìí. Tẹ́ ẹ bá gbọ́, nǹkan tí ó dínà máa pọ̀ gan ni o. Àìgbọ́ yín, nǹkan tí ó dínà mọ́ fún wa ó pọ̀ gan ni o. Kò sí oríire kan nínú àjọṣepọ̀ wa nílẹ̀ ní ilẹ̀ Nàìjíríà. Kò sí ìrí, kò sí èso rere kan tó ń so, kò sí èso rere kan tó ń so. Àwọn tó lè sọ fún yín pé ó ń ṣe èso rere ni àwọn tí mọ̀lẹ́bí wọn bá wà nínú lórí ipò, torí wọ́n ń fipò yẹn tọ́jú àwọn mọ̀lẹ́bí wọn gan, wọ́n fi tọ́jú àwọn. Irú èmi, bí mọ̀lẹ́bí mi wà lórí ipò, nǹkan tí màá sọ ni mò ń sọ yìí. Àwọn èèyàn tó mọ̀ mí mọ̀ mí. Bí mọ̀lẹ́bí mi bá wà lórí ipò, gbogbo yín lẹ́nu mo ṣe like Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó ń gbà kan. Ṣùgbọ́n sìn, pẹ̀lú gbogbo ariwo tá à ń pa yìí pé ẹ jọ̀ọ́, ok, ẹ ti gbọ́ nǹkan táwọn northerners fúnra ara wọn ń fẹnu ara wọn sọ nípa wọn, nípa báwọn ṣe ń da ìlú ìrú, nípa bó ṣe jẹ́ pé àjọṣepọ̀ àtàwa àtàwọn àní rójútu ẹ̀. Ẹgbẹ́ àwọn tó sọ wípé tí kálukú bá ní òmìnira ẹ̀, pé ilẹ̀ Yorùbá ò ní pa, kò ní pẹ́ di ìlú òyìnbó bí irú Amẹ́ríkà, bí irú London, bí irú Canada. Àwọn ọmọ Haúsá náà ń sọ náà, kí ìsàwọ̀ ọmọ Yorùbá. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká jí náà, ẹ jẹ́ ká jí lójú oorun tí ẹ jẹ́ ká jí kúrò lójú oorun, ká kí gbogbo wa náà lè ká lè ṣe rere. Ojú ọmọ ní tiwa. Ẹ̀yin ọmọ Yorùbá, mo bẹ̀ yín o. Mo tó fi àsìkò yìí bẹ̀ yín, mo tún bẹ̀ yín, mo tún tún yín bẹ̀, mo tún tún yín bẹ̀. Mo sọ kíní kan jọ sí, mi ò rí reaction kankan lórí ẹ̀. Amẹ́ríkà ni mo wà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń pè mí, "Ah, Bàbá Sokoti, ìjọ́ wo lẹ máa wá sí state wa?" I cannot just come to your state. Ní last time tí mo wá, state bíi márùn-ún ni mo lọ lamẹ́ríkà bí bọ́. Àwọn èèyàn kan ni wọ́n kóra wọn jọ pé, "Ah, Bàbá Sokoti, àwọn fẹ́ rí yín o, àwọn fẹ́ celebrate yín." Mo dẹ̀ lọ. Wọn kì í ṣe gbogbo ẹ̀ náà lówó, gbogbo ẹ̀kọ́ lówó, pé wọ́n tiẹ̀ dánú mi dùn pé, "Bàbá Sokoti, nǹkan tẹ́ ẹ̀ ń ṣe, à ẹ̀ enjoy ẹ̀." Ẹ̀ mọ̀ pé ìdùnnú tó tó láyé yìí kò sí. Ó túmọ̀ sí pé ní tí mò ń ṣe sì ń tẹ́ aráyé lọ́rùn nìyẹn. Gbogbo ẹni tí ń ṣe bá ń tẹ́ aráyé lọ́rùn, kò lè jìyà, kò lè tọrọ jẹ, kò lè tọrọ mu, kò lè tọrọ ná, kò lè tọrọ lò. That is why tẹ́lifí pé mo máa ń kan sára sí àwọn èèyàn kan tó ń ṣe mí lóore, tọ́ra àwọn èèyàn ń ṣe mí lóore dáadáa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ lẹ́ ṣe mí lóore yẹ, ọwọ́ yín ò ní kán sàlẹ̀ àpò.
Ìwọ tó fẹ́ ṣe náà tó ní, Ọlọ́run á pèsè fún ẹ pẹ̀lú ògo Ọlọ́run. Ìwọ tí ò wọ́ láti ṣe mí lóore náà, pẹ̀lú ògo Ọlọ́run, ọ máa rí jẹ, ọ máa rí mu, ọ máa rí náà, ọ máa rí lò. Àbúrò ní ṣẹlẹ̀ sí ẹ, torí pé kì í ṣe dandan ni kí gbogbo èèyàn fún mi ní nǹkan. Kì í ṣe dandan náà. Àṣebíṣẹ́ tèmi náà lèmi náà ń ṣe yìí, ṣebíṣẹ́ tèmi náà lèmi náà ń ṣe yìí. Ó ló máa ń yà mí lẹ́nu lọ́pọ̀lọpọ̀ gbà tí nǹkan kan máa mú ẹnìkan tá a máa ní dandan dandan, kí ló dé táwọn yẹn ò lè ràn lọ́wọ́? Ṣé ń ṣiṣẹ́ tiẹ̀ sí mi lápò ní àbí mi mo ṣe tèmi sí lápò? Ẹni tọ́lọ́ ń bá fún lójú àánú yóò lò. Mo ti sọ fún yín, ọ̀pọ̀lọpọ̀ gbà lẹ ti rí mi ní prison yard. Kì í ṣe mi ò ń ṣe mi lọ ní àná. Ọ̀pọ̀lọpọ̀ gbà lẹ ti rí iye àwọn ọmọ tí mo ti lọ gbà á lẹ̀ ní prison yard sẹ́yìn. Tí hospital, mi ò ń fi hàn. Reason tí mo fi ń fi ti ibẹ̀ yẹn hàn ni tí mo fi ń fi ti prison yard hàn ni wípé mo fẹ́ káwọn èèyàn support mi lórí ẹ̀. Àwọn orí yeye ní mògùn tá ẹsẹ̀ lọ́pọ̀ tó wà nínú ọgbà ẹ̀wọ̀n, ká lè máa dá wọn sílẹ̀. N tó gbé ẹlòmíì nínú ọgbà ẹ̀wọ̀n, ẹ gbọ́dọ̀ bá wọn fi ti gbọ́ ọ̀rọ̀ tí ò mọ́wọ́ tí ò mẹsẹ̀ ni. Àwọn yẹn ni mo pè lórí yẹn ní mògùn. So gbogbo ìgbà yẹn tí mo máa ń gbé wá fún sójúwòrán wa, lísìn tí mo fi ń gbé wá náà ni wípé mo fẹ́ káwọn èèyàn mọ̀ pé a sì lè ṣe, àwọn sì lè assist mi náà láti assist àwọn ènìyàn. Àwọn èèyàn kan dẹ̀ ṣe. Ẹ wo December tí mo gbé oúnjẹ rẹpẹtẹ lọ sí kí náà porúkọ ẹ, lọ sí prison yard, owó tí mo ná súnmọ́ 3 million tí mo fi ra gbogbo àwọn nǹkan tá a rà bọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló kún mi lọ́wọ́. Kò jẹ́ ká gbá kò jẹ́ kí apá ó kún mi. Apá tí ò wá kún mi yẹn, ó tún jẹ́ kí n live láti tún ronú pé màá tún ṣe ń gbà mí. So gẹ́gẹ́ bí mo ti sọ fún yín, foundation mi ó máa tó bẹ̀rẹ̀. Wọ́n bá mi ṣe registration lọ́wọ́. Mo ti ní mi ò ní ṣe tẹ́lẹ̀, but mo rí wípé the only thing tá a fi lè kú olóko kí ni, because this is àwọn èèyàn máa ń believe pé gbogbo àwọn tó ń ṣe foundation yẹn, owó tí wọ́n jẹ náà ń wá. Wàláì, mo sì sẹ́rí pé kì í ṣe bẹ́ẹ̀ ni. Irú àwọn very dark man yẹn, ẹ̀wọ̀n tí wọ́n ń fowó ṣe, àtàwọn èèyàn kọ̀ọ̀kan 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 bẹ́ẹ̀ náà, ẹ̀wọ̀n tẹ́rù àwọn èèyàn ń fowó ṣe. Ẹ wo irú ọmọ mi kan tó dúró fún Jùmọ̀kẹ́ George, ẹ wo irú tó ṣe, ẹ wo irú tó ti gbèsè fọ́pọ̀lọpọ̀ ẹlòmíì. Tírú wọn bá ní foundation tó ń ràn wọ́n lọ́wọ́, kí lágbára àti èlò làwọn gan rí, kí ni wọ́n sì lè ṣe gbogbo àwọn nǹkan yẹn? Mo wá rí i pé béèyàn ṣe dáadáa náà tẹ́lẹ̀, àwọn èèyàn sọ̀rọ̀. Béèyàn ò ṣe dáadáa, àwọn èèyàn sọ̀rọ̀. Ẹ ká kúkú ṣe dáadáa, ká jẹ́ wọ́n sọ tí wọ́n sọ, kọ́lọ́n ká máa retí ẹ̀san nǹkan tá a ṣe látọ̀dọ̀ Ọlọ́run. Ẹ̀yin yẹn mi kò ní jù báyìí lọ. Ẹ̀yin ọmọ Yorùbá, ojú tá a bá dẹ̀ sílẹ̀ ẹ ló máa rí mú o. Ẹ jẹ́ ká dẹjú sílẹ̀ ká lè rí mú o. Tó bá ṣe pé lóòótọ́ là ń fẹ́ òmìnira, tí òmìnira tá a là ń fẹ́ tí kì í ṣe lórí ahọ́n, ọ̀pọ̀lọpọ̀ igi àbámọ̀ tó ń bẹ ńlẹ̀ yìí, á ń láti fà wọ́n tú o ká tó gbin igi ọgbọ́n lé lórí o. Ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ yóò ní jù báyìí lọ. Mo kí gbogbo yín pé ojú ò fẹ́ra kù.